Ẹ káàárọ̀, ẹ kú déédéé wòyí gbogbo ọmọ Yorùbá, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá rere, àgbà yín á dalẹ́ o, ẹ ní fojú sunkún ọmọ. Ibi ó kéré ó tóbi ni, ẹ̀yin ò mọ̀mọ́ ní bá wọn nípìn nínú ẹ. Bẹ́ẹ̀ tí ń ṣùgbà Yorùbá, bó tẹ̀ jẹ́ bí ẹ ti fẹ́ràn Yorùbá, bó tẹ̀ jẹ́ pé àwa gan-an tẹ́ ẹ fẹ́ràn àfẹ́ràn ara wa, bí mo ṣe máa sọ nìyẹn. Ayé yín ò ní pinyìnkìn, ayé yín ò ní pinyìnkìn. Mo kí gbogbo abiyamọ, ẹ̀yin bá màmá wa tòótọ́, abiyamọ tòótọ́ tí mo ń gbẹ́kú ọmọ ẹ̀ tí ń ta tí wéré, abiyamọ tó sọ pé ìyà ò gbẹ́dọ̀ jẹ ọmọ mi, abiyamọ tó ní kàkà kí ọmọ mi má jẹ kémi ṣáà ti má jẹ ni, abiyamọ, àwọn abiyamọ ìgbàanì tí mú ọmọ máa dí, tí wọ́n á kẹnubọ imú ọmọ tá a fẹ́ ẹnu fa ikùn síta. Ṣerú àwọn abiyamọ bẹ́ẹ̀ ṣì wà lẹ́ni ẹ ìwà ẹ pọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ wí tó, ẹ̀yin bàbá yìí, ẹ wí tó. Àìgbọ́ àti àìgbà òun ló bọ́mọ Yorùbá débi tá a wà yìí. Mo kí bàbá Professor Banji Akíntóyè, àgbà yín á túbọ̀ máa dalẹ̀ bàbá. Ẹ ní kú mọ́ wa lójú. Bó ti wù ká ẹ dàgbà tó, ẹ ní mọ sàárè kankan nínú wa láṣẹ Olódùmarè. Mo kí olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, kàkà kí Olódùmarè, ẹni tọ́lọ́run ọba mìíràn níṣẹ́ tó ṣetán láti jẹ. Àwa tó fẹ́ jíṣẹ́ fún gọlájó lórí kunkun. Ìgbòho Òòṣà ò ní sọmọnù, Ìgbòho Òòṣà ò ní sáyànù, ilé yín, ọ̀nà yín kò ní dàrú, torí pé ẹ dìde, ẹ gbọ́ ìpè Ọlọ́run, ẹ dẹ̀ jẹ́ ìpè, yóò dára fún yín. Kàkà kí Olódùmarè, Sunday ọmọ Adéyẹmọ tó dìde tó ní ẹ má pa ìran mi mọ́, ẹ má pa ìran mi mọ́ yẹ kì í ṣe lásán. Ó ní àwọn tó so mọ́ ń dì í tọmọ Adéyẹmọ dẹ̀gbà. He surrendered himself to do the sacrifice, but we refuse. Kábíyèsí Olódùmarè. Bàbá mi Frank Abiola, you are welcome. Saki Adéníyì, yóò dára fún yín, ojú òní tì yín. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa, màá kí yín papọ̀ láàárọ̀ yìí ni, àti ẹ̀yin ìyá wa l'Amẹ́ríkà ni, ní Canada ni, ní London ni, ní gbogbo Europe ni, ní Asia country ni, ẹ kú àdúró tì, ojú òní tì yín. Ẹ wí tó, ẹni awífún ọba jẹ́ ó gbọ́ ni òun lọ̀rọ̀ Yorùbá. Orí ọ̀kẹ́rẹ́ kòkòkòkò láò, ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́, orí ọ̀kẹ́rẹ́ kòkòkò láò. Ẹ pariwo ohun tí wọ́n ń pè ní ọmọlúwàbí, ẹ ti gbé jáde síta. Ohun tó pè ní ọmọlúwàbí náà ni wípé kó má gbàgbé ilé bàbá, kó má gbàgbé ilé ìyá. Ẹ ti wùwà ẹ̀ torí pé ẹ wà lájò, níbi tí ẹ wà lájò, ohun gbogbo ń lọ déédéé ń bẹ̀, ṣùgbọ́n ẹ fẹ́ kórísun yín ó parun. Ẹ jáde. Kí la ti fẹ́ ṣe tàwọn ọmọ àlè àárín wa, àwọn àgbà àgbà rédèrèdè, àgbà rádaràda, àwọn àgbà tó jẹ́ pé táwọn bá ti jẹ, wọ́n gbàgbé àwọn tó ń bẹ lẹ́yìn wọn. Mi ò tún rí wọn bá wí, mi ò rí wọn bá wí. Àwa dìdìrìn, àwa aláìmọ̀kànmọ̀kàn, àwa tá a tún mọ̀kànmọ̀kàn náà, tá a gbáyé wa ńlẹ̀ tán, tayé wa bí gbàtẹ́nìyàn bá tẹ rọ́ọ̀gì nínú ilé. Àwọn àwa ni mo rí bá wí o. The majority of them, apariwo ẹ̀, àwọn wọn yóò fẹ́ràn yín, ẹnu ikú náà tì yín lọ. Wọ́n fẹ́ sọ ìran Yorùbá dèrò ẹ̀yìn pátápátá ni. Àwọn bàbá yìí, ẹ̀ ń pè, ẹ̀ ń ké, ẹ̀yin ìyá ẹ̀ ń ké, ẹ jẹ́ agbára wa lẹ̀. Wọ́n ní rárá sẹ́, wọ́n ní àwọn ló kàn. Bàbá mi Fúnṣọ́ Ọ̀jẹ̀wùmí, you are welcome. Bàbá mi Gani Olóyèdè, you are welcome.
Bàbá mi Akọgun Prince Adesina Akọgun, ẹ̀ tí wọlé, ẹ má bínú, màá kí yín. Wọ́n ní rárá o, irọ́ ni Ìgbòho ń pa. Wọ́n ní ẹ má dá bàbá Akíntóyè lóhùn. Àwọn tó pera wọn ní Afẹ́nifẹ́re, they started preaching another thing to us. Mo pariwo, mo rìn mọ́ wọn dáadáa, mo mọ̀ wọ́n dáadáa. Wọ́n ò fowó ra mọ́tò. Ẹni tí ò fowó ra mọ́tò kò ní fowó rẹ̀ kò sí wọ́n nílé epo tẹ́tí ń gbépo tó jẹ́ pé owó yín náà fi ń sanwó epo wọn. Mo sọ fún yín ní ojú gbangba, wọ́n á dà, wọ́n á máa hùwà gẹ́gẹ́ bíi pé ọ̀tá àwọn tó wà lórí ìjọba ni wọ́n, lábẹ́ ọ̀rẹ́ wọn ni wọ́n ń gba sí brown envelope náà lọ ń gbà. Ṣùgbọ́n akẹ́tọ̀ ẹ gbọ́, ẹni awífún ọba jẹ́ gbọ́ ni orí ọ̀kẹ́rẹ́ kókókó láwò. Kóòkì International, you're welcome. Àjọ̀nú sọ̀rọ̀sọ̀rọ̀ kò ní sun yín, kò ní rẹ̀ yín. Bàbá tó pa ìtẹ̀yẹ fún tó pòwe yẹn fún mi ní ọdún tó kọjá. Today is 29, àbí ṣé èní ni 29? Ẹ má bínú o. N tó dé bá wa gan òní kò já rójú dúró, kò já rójú rọ. À èní ni 30, èní lóṣù parí. Àná ló kù oṣù kan gẹ́rẹ́gẹ́ tó máa pọ́dún kan tí Tinubu ti gbàjọba, tó máa pé kínní oṣù tá a máa mú lọ́la on the 29. Bàbá yẹn wá pòwe yẹn fún mi láti yà pé ẹ̀yin tẹ́ pariwo Yorùbá nation, you know nothing about politics. Ẹ mọ̀ bó ṣe ń ṣèlú, ẹ kílí kan níbi kan, ẹ mọ̀ pé àìlẹ́ni ní mo sàn ká mú kíkan òkè. Ẹ bá mi béèrè lọ́wọ́ wọn o, àti lẹ́ni ní mo sọ̀rọ̀ àṣà tí mu dídùn. Ìbéèrè tó jẹ́ pé ó yẹ kó rọrùn fún gbogbo wa láti dáhùn ni. Now we are having ní muscles. Are we started modidos? Thank you, Baba mi Koiki International. May 29. A pé ọdún kan gẹ́gẹ́ tí èmi ló kan ti wà lórí oyè. Ṣé ara ti tu Yorùbá? Ṣé eku ti ké bí eku? Ṣé ọmọ ènìyàn kan ti fọ̀n bí ọmọ ènìyàn? Aláya àyà elétí elétí dídí elétí kúni wá. Ibi tá a bára wa dére. Àwọn bàbá yẹn, àwọn Afẹ́nifẹ́re, ẹ máa wo tí Tinubu bá ti débẹ̀, restructuring ló kọ́kọ́ máa gbé wọlé. Tí restructuring bá ti wọlé, state police máa tẹ̀lé. Tí state police bá ti tẹ̀lé, true federalism ó máa tẹ̀lé. Mo ní gbogbo tó fi ń jà yìí lólè táwọn bàbá yẹn fi ń ja olè rèé. Ohun tí àwọn Afẹ́nifẹ́re fi ń ja olè rèé. Tí a bá sì wà nínú Nàìjíríà, ìran Yorùbá yóò máa jẹ ìyà lérí ìyà ni. Bàbá yẹn ní kí n má sọ bẹ́ẹ̀, ní má sọ bẹ́ẹ̀, kí n má sọ bẹ́ẹ̀. Àyílẹ́ni ní mùsàn ká mú kíkan ẹgbọ́ Yorùbá ṣàtìmú dídùn náà. Wọ́n ti rí wa gẹ́gẹ́ bí òpònú. Tabaka padà wálé nà ní Yorùbá, ọgbọ́n ń bẹ, ìmọ̀ ń bẹ, òye ń bẹ. Ọgbọ́n wa, ìmọ̀ wa, òye wa, adùn ń lù ní jìbìtì. Comfort Liki, you are welcome. Ẹ kú ọjọ́ mẹ́ta. A litre of fuel nígbà tí mo jáde last, 790. Ọjọ́ kejì, 830. Wọ́n ti tà ní 1,000 per litre. Àwọn kan ta títí wọn ní ₦1,100 per litres. Tí epo bá dẹ̀ ti wọ́n, ohun gbogbo òkè ní epo àti dọ́là. We are in trouble under the Nigeria, the Yorubas, we are in trouble. Ní ìjẹrin lẹ́ni ẹ bá ní rice ti wálé o, ní rice ti wálé o, Nigeria rice ṣé 68,000, foreign rice 62,000. Nígbà tó máa débẹ̀ lánàá, ó ti ń bọ̀ nílẹ̀ tẹ́lẹ̀, ó ti dé London, ó ń bọ̀ láti Amẹ́ríkà. Wàláhì, ó ti padà kó l'Amẹ́ríkà gan. Ẹni awífún ni Ọba jẹ́ ó gbọ́ orí ọ̀kẹ́rẹ́ kòkòkòkò láò. Àwọn ará Amẹ́ríkà wí fún wa títí, àwa aláò gbọ́ o. Bẹ́ẹ̀ làwọn ará Canada pariwo àkètì ikú sí wọn. Àwọn ará London wí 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 wí, àwa aláò gbà o. Gbẹ̀ǹtà afẹ́kọ̀ọ́ wọ́bọ̀ yìí láńlẹ́yìn ní ohun tó máa lẹ́yìn láńlẹ́yìn ni. Apariwo àwọn kan ní àwọn Afẹ́nifẹ́re, wọ́n mọ ohun tó ṣe, àwọn àgbà òṣì olè. Mo pariwo lórí platform yìí, mo ní mo ti pariwo pé anything tí David Hamilton ní London bá sọ, ẹ má tẹ̀lé, olè ní, kò níṣẹ́ lápá. Òun ló promote àwọn Afẹ́nifẹ́re ẹlẹ́nu wa rùn. Ẹ jọ̀ọ́ o, nígbà tí epo ti di 1,000 per litre, àwọn Afẹ́nifẹ́re mélòó ló ti jáde síta tó ti condemn ẹ̀? They will never. Wọ́n jẹ́ ń bẹ̀, wọ́n jẹ́ ń bẹ̀. System tó tún lò ń sin ni kẹ́ má bàa rí wọn. Àwọn kan òun lọ sọ́dọ̀ àwọn gómìnà yẹn mọ́. Ó ti ní àwọn tó máa rán lọ, tó máa ń lọ ń bá wọn gba title tìtọ̀dọ̀ wọn. Yorùbá, ta ló fi ṣe wá ná? Sédè Ọlábíyí Àgòrò, you are welcome. Ta ló fi ṣe wá? Wọ́n ní bájábá lẹ́ni lẹ́yìn àpọ̀bọ alẹ́ni lẹ́yìn, we refuse to pọ̀bọ́s alẹ́ni lẹ́yìn. Àwọn bàbá wa, àwọn ìyá wa, àwọn ẹgbẹ́ wa tó wà lamẹ́ríkà, tó wà ní London, tó wà ní Canada, tó wà ní all the European káàkiri dé South Africa, wọ́n dìde pé ìran Yorùbá gbẹ́dọ̀ kó nínú ìgbèkùn, pé ìran Yorùbá àìṣe aṣálẹ̀, agbẹ́dọ̀ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Wọ́n tún pa nìtàn fún wa wípé orílẹ̀-èdè ni wá tẹ́lẹ̀ kan tó kó wa papọ̀. Àwọn tó ní ìmọ̀ tí ò yéyé, wọ́n pa ìtàn fún wa, àwọn tó sọ wá nínú tó kó wa papọ̀ tipátipá, tó ṣe ìyàwó tipátipá fún wa, tó sọ wá ní orílẹ̀-èdè Nàìjíríà, pé we are not a Nigeria. Mo sọ ń bí báyìí, tábà ní ká máa wo orílẹ̀-èdè, Awólọ́wọ̀ was not a Nigeria. Awólọ́wọ̀ was born in 1909. Nàìjíríà bẹ̀rẹ̀ sí exist in 1914. Bàbá Adékúnlé Ajáṣin, mo dárúkọ wọn lọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Our forefather, we are not a Nigeria. Ṣùgbọ́n àwa tòde òní, a nínú Nàìjíríà la máa kú sí. Àwọn Afẹ́nifẹ́re wà ń bẹ̀ fún wa. We are deceiving ourselves. Wọ́n àfọwọ́ repo, kódà gan wọn àfọwọ́ oúnjẹ. Àṣírí mò ń gbé fún yín yẹn. Wọ́n àfọwọ́ oúnjẹ. Bí senator ṣe ń fún wọn ní gift, governor máa mú tiẹ̀ wá, rep máa mú tiẹ̀ wá, chairman local government fẹ́ bá wà, ó máa mú tiẹ̀ wá. Wọ́n máa ń dájọ́ fáwọn Afẹ́nifẹ́re yẹn ni ní ọ̀rọ̀ wọn ò ṣe jẹ́ nǹkan kan lójú wọn. That is why you see them come out pẹ̀lú ìgboyà tó condemn Yorùbá nation, torí wọ́n mọ̀ alápámọ́ṣiṣẹ́ ni wọ́n. Wọ́n mọ̀ pé àwọn kó èrè níbi tó ò ṣe sí. Wọ́n mọ̀ wípé wọn ò fi tọmọlàkejì ṣáájú. Wọ́n mọ̀ pé ìfẹ́ Yorùbá gangan ò sí lọ́kàn wọn. Wọ́n mọ̀ pé the foundation tí Awólọ́wọ̀ ṣe lẹ̀, àwọn ti kó lọ́nà ẹ̀. That is why they fi go against orílẹ̀-èdè ti Yorùbá, pé àbá kú ká máa kú lọ, kò kàn wọ́n. Mo fi yọ́nà lọ́nà bẹ̀yìn ẹ̀yin tẹ́ ẹ send àwọn ibi tí àwọn Fúlàní ti pààyàn sí mi, ẹ má send ẹ̀ sí mi mọ́. Ibi tí Fúlàní ti pa ọmọ Yorùbá rẹpẹtẹ tó polóyún, ẹ má send ẹ̀ sí mi mọ́, torí a rí ọ̀nà àbáyọ. A refuse láti rìn ní ọ̀nà àbáyọ. A rí ọ̀nà àbáyọ, a refuse láti rìn ní ọ̀nà àbáyọ. A sọ fún yín pé mo ti sọ nínú ọ̀rọ̀ mi kan pé abatẹnijẹ́ pẹ̀lú ọ̀dàlẹ̀, kò sí yàtọ̀ láàrin wọn. A dẹ̀ tí ì rí kankan, a tí ì rí kankan. Àwa la kóra wa sí, àwa la kóra wa sí, àwa la bára wa ń bẹ̀.
Wọ́n ní orí tó bá máa jògo ògo lèkìtì máa pé orí tó bá máa gba Èkó bó sùn àtúndìde. Àwa rèé o. Olórin yẹn ó ní ìlú le kókó, àṣẹ ìlú ò tí ì le kókó. Now that Yoruba have any nuisance, eh? Now that the Yorubas have any nuisance, ṣé Yorùbá ti ń mu dídùn? Abẹ́ẹ̀rí ni what they used to campaign for us. Tẹ́ ẹ bẹ́ẹ̀ mọ tẹ́ ní ẹ wọ́n lọ kó owó ní pápá múlòlò, ẹ wọ́n fi kówó epo, ẹ fọkàn balẹ̀, a máa gbé wálẹ̀. Wọ́n fowó epo, wọ́n kówó ní pápá múlòlò, ẹ fọkàn wálẹ̀, a máa gbé sókè. Nígbà tó yẹ òye wa, òye dẹ̀ yé wa, à ń ṣe ara wa níkànnì. We know the truth. The 99% of the Yoruba know that Fulani own this country. 99.1% of ọmọ Yorùbá a mọ̀ pé orílẹ̀-èdè yìí ṣe orílẹ̀-èdè títí wa, pé agbára orílẹ̀-èdè yìí ọwọ́ àwọn Fúlàní ló wà. Mo sọ ní ọ̀dọ̀ mi kan nínú àwùjọ àwọn èèyàn, mo ní kí n bá sọ bẹ́ẹ̀ mọ́, Tinubu gbọ́jú wọ́n lọ. Mo ní ẹyẹ ṣe ra yín lọ́pọ̀. Mo ní 1,000 Tinubu ò lè ṣe nothing. Òun náà kó títí ẹ̀ á jẹ́ á kúrò ń bẹ̀ ni. Nàìjíríà ti kú, kò sẹ́ni tó lè jí padà nínú gbogbo àwọn tó wó tẹ̀wọ̀ yìí. Owó ni, owó iná ni, owó iná ni. Ẹ Tinubu ti lówó, ó ti lówó, ṣé owó a máa tó lówó ni? No. Mo ní Tinubu tó Tinubu kò ní anything, they will not allow him to do it. Àwọn ló pọ̀ jù nínú house nílé agbára. Yorùbá ẹ̀ ṣe jájí kágbára wa. Ọmọbìnrin kan wá jáde títa, ó pẹ́rẹ́ ní Dúpẹ́ Onítìrí, ẹ̀dẹ̀ ń gbà fún ẹ̀yin dídìrín, ẹ̀yin amùkúmẹ́kọ. Ẹ̀ mọ̀ pé ọjọ́ alẹ́ yín ní Dúpẹ́ Onítìrí ń gún mọ́lẹ̀. Ìrìn àjò tá à ń bá lọ, ẹ̀yà torí ẹnu dídùn àwọn olóṣèlú yìí náà ni. Ẹ gbà pé Dúpẹ́ Onítìrí ó gbé kan dání. How market today? How market today? Níbo ni Dúpẹ́ Onítìrí bá yín dé? Mo sọ fún yín, mo ní Dúpẹ́ Onítìrí àtàfẹ́nifẹ́re, they are working together with Gani Adams. You won't see them condemn the high price of petroleum. Kí ló kàn wọ́n? Ń tẹ́nìyàn bá fowó rà ló máa mọ̀ lọ́jà pé wọ́n. Ń tẹ́nìyàn bá fowó rà lọ́jà ló máa mọ̀ pé wọ́n. Níjọ́ wo la fẹ́ kó nínú ìgbèkùn? Níjọ́ wo ni Yorùbá yóò rí ògo rẹ̀ lò? Níjọ́ wo la máa kó nínú ẹ̀tàn olóṣèlú àti ẹ̀tàn Dúpẹ́ Onítìrí? Níjọ́ wo la fẹ́ kúrò? Níjọ́ wo ni orí Yorùbá yóò pé tá a máa ronú bí ènìyàn ṣe ronú, pé kì í ṣe ìlànà tí Awólọ́wọ̀ ní fún wa léyìí, tá a máa jókòó àwọn ọ̀dọ́ tòde òní wípé a gbọ́ wípé bàbá Awólọ́wọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ company tó dálẹ̀ tó jẹ́ pé tí Yorùbá òun dà lẹ́ni ó ti kú, àwọn wo ló parun? That will make us know that the Fulani, they are the enemies. But today I can tell you, the number one enemy that we have is Afẹ́nifẹ́re. Torí wípé àgbà ò sí ní ìlú, ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. You see them that they are not for us. Àpò wọn náà jà fún. Tó bá wà fún ìran Yorùbá, ṣé wọn á lọ máa condemn bàbá Professor Bánjí Akíntóyè? Ẹ̀yin Dry Nation, Democratic Republic of Yorùbá, dry dry. Mo Ẹni tó wọ́ orúkọ yẹn síta, mo ní à ó dẹ̀ ó ríro. Kí ló dé pẹ̀lú ọgbọ́n àti ìmọ̀ tí Ọlọ́run fún Yorùbá? Kí ló dé tó fi jẹ́ pé Yorùbá ló dùn ún tàn jù? Kí ló fi jẹ́ pé Yorùbá ló máa lẹ́ni tó máa gbé níjà lẹ́yìn, tá a sọ fún ẹ pé ó yá, máa lọ, máa lọ, tá a wá kojú ìjà sẹ́ni tó jẹ́ pé ó yẹ kó gbà wá nínú ìṣòro? Ṣé ọ̀rọ̀ tí bàbá Akíntóyè sọ lánàá 2021, ó ṣe àbí ó ṣe? Ṣé ọ̀rọ̀ tọ́mọ Adéyẹmọ sọ, ó ṣe àbí ó ṣe? Alábàjọ tó ń wọ̀nà àti pọmọ Adéyẹmọ, torí pé wọ́n rí wípé ọ̀rọ̀ tó ń sọ, ọ̀rọ̀ tó ń ṣí ọmọ Yorùbá létí ni láti kó ọmọ Yorùbá kó nínú ìgbèkùn. Ó ṣe àbí ó ṣe? Yorùbá, ìjọ wo la fẹ́ bọ́ kó nínú ìyà? Ìjọ wo ni Yorùbá fẹ́ gbára wọn? Mo lórí ọ̀pẹ, mo rìn jáde lánàá, ṣe ló dàbí pé ọ̀fọ̀ ṣèlú. Kì í dẹ̀ ṣe pé ó dàbí ọ̀fọ̀ ṣe ìlú ni, ọ̀fọ̀ ṣe ìlú. 1,000 per litre, 1,000 per litre. Bó ni mo ṣe fẹ́ ṣe? Èló ni salary mi? Èló ni salary mi? Èló ni income mi? Oníkálukú ń gbé mọ́tò lẹ̀, ń dó lẹ́gbẹ̀ẹ́ títì. Ẹ jọ̀ọ́ Ìgèdè, ẹ jọ̀ọ́ Ìdó, ẹ jọ̀ọ́ Ìfàkì, Ìkọ̀lé, ẹni wá ní Àkúrẹ́. That is the plan for Nigeria, láti sọ ẹni tó ní di aláìní. That is the plan of Nigeria, láti sọ ilé ọlá dahoro. Support by the Afẹ́nifẹ́re and Dúpẹ́ Onítìrí. Wọ́n gbé Dúpẹ́ Onítìrí kalẹ̀ láti máa gbẹ́ ire dànù lọ́wọ́ ọmọ Yorùbá ni. Wọ́n gbé Dúpẹ́ Onítìrí kalẹ̀ láti máa gbẹ́ ire dànù lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá. Wọ́n gbé Dúpẹ́ Onítìrí kalẹ̀ láti máa fi ọ̀dọ́ Yorùbá máa pa wọ́n nípakúpa, kó máa pa àwọn òbí abiyamọ lẹ́kún. Iṣẹ́ tó gbé lọ́nà Dúpẹ́ Onítìrí láàrin wa nìyẹn. Ìgbà tí mo pè ní Dagboru jọ̀wọ́n àná, èmi lẹ́ni àkọ́kọ́ nínú mi títí mo ní ìyá ìwà dàwárú ni Dagboru ni olórí kò lọ títí ní Bàbá Èkìtì. That is insult. Don't say that again. It's older than your mother. Mo ní don't say that. Who is Dúpẹ́ Onítìrí? Ọmọ ọdún mélòó ni? Ṣé tí mo ti rí jáńjá lábẹ́ ẹran orí ìrẹsì? Ṣé Dúpẹ́ Onítìrí ò wá Dagboru? Ìjọba tí ò ládélé àti oṣù today is 30 àbí láti on the 12. Ẹ where is ìjọba adélé? Where is Dúpẹ́ Onítìrí? Àwa wọn àrí wọn nítorí pé iṣẹ́ tó gbé fún láti máa gbọ́n ire dànù lọ́wọ́ ọmọ Yorùbá ni, láti máa gbọ́n ire dànù lọ́wọ́ ọmọ Yorùbá ni. Nígbà tá a wà kékeré, a máa ń kọ́ ìgbòkè tá a bá ti rí oúnjẹ lọ́wọ́ èèyàn wà ní mo gbọ́n. Ohun tí Dúpẹ́ Onítìrí ń ṣe láàrin wa nìyẹn àtàwọn tó kó dání. That is why you see them, wọ́n gùdù nínú irọ́ pípa. Àwọn máa ń sọ irọ́, wọ́n fẹ́ máa sọ irọ́ di òótọ́ ni. Ọpẹ́lọpẹ́ ẹ̀yin àwọn ọmọ wa, àwọn bàbá wa, àwọn ìyá wa l'Amẹ́ríkà, ní London, ní Canada, káàkiri Europe, tí wọ́n bá ti mú irọ́ yẹn dé, tá tètè já pé irọ́ ló ń pa. Ṣùgbọ́n etí àwa tó wà nílé di àwa dẹ̀nà fẹ́ gbà nínú ìyà. À ń gbòòrò mọ́dìyẹ nínú ìṣẹ́, nínú ìyà. Ó ní rárá, wọn àjẹ́ kóun lórí ààtàn lọ́jẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, àwọn tó sọ wípé don't go to the orí ààtàn, wọ́n ti rí i pé ikú ń bẹ lórí ààtàn. Àṣà ti lúgọ ń bẹ̀. Àṣà òdẹ ló jẹ mí ju ọmọ adìyẹ lọ́jú òròmọdìyẹ. Nàìjíríà dẹ̀rẹ́ ò ní oúnjẹ mí ju Yorùbá. Kí ẹ dágbára wà, ẹ lórí ọ̀fẹ́ àti gbára yín, ẹ ṣera yín lọ́kàn. Ńgbà tẹ́ ṣera yín lọ́kàn, Dúpẹ́ Onítìrí dé pẹ̀lú irọ́. Àwọn tó rí pé à ète lọmọdé yìí lò, ọ̀nà tó ń sọ yìí, wọ́n ń gbarú ẹ̀. Kò sọ́nà tẹ, kò sí ẹ̀yà tó gbarú ẹ̀ tó gba òmìnira láyé. Ẹni kákítóyè kó gbẹnu sọ̀hún, ẹni kí Ìgbòho, ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ sọ pé ṣé Ìgbòho tí ò kàwé, ọmọ ọlọ́mọ ò kàwé dẹ̀kọ́ gbórí ẹ̀ ráyé yín lóde bí. Prince Adémọ́lá, Adéyojú, you are welcome. Ẹ ráyè yín lóde bí àwa tá a lẹ́yìn lẹ́yìn tá a fẹ́ ní lẹ́yìn wa ń ta yín o. Ẹ ráyè wa bí, ẹ ráyè wa bí. Àwa tá a lẹ́ni tó máa gbà wá nínú ìgbèkùn tí à ń forí wọn wú kí, ẹ ráyè wa bí. Ọmọ kẹ ẹ̀yin ọmọ Èkìtì, John Akínmọ́lágùn, Akínmọ́ládùn, you are welcome. Ẹ má bínú, àná mo ké, mo dẹ̀ ní kàtá. How market, ẹ̀yin ọmọ Ògùn, ọmọ Oǹdó, how market? Ẹ̀yin ti Kogi, ẹ̀yin ti Kwara, how market? Ẹ̀yin ọmọ Ọ̀ṣun, how market? Ọ̀yọ́, èló ni ilé epo lọ́dọ̀ yín? How market? Ẹ̀yin tèkó lé, how market? How market? Wọ́n ń forí wa fọ́ àgbọn lọ́wọ́ ni, kì í ṣẹjọ́ wọn. Àwa la gbórí wálẹ̀ pé ó yá, ẹ máa fi fọ́ àgbọn lọ. We have opportunity to gbára wálẹ̀. A ní orí ọ̀fẹ́ tó pọ̀ láti gbára wálẹ̀, ṣùgbọ́n we allow these òṣèlú people láti máa fi wá gba game. A sọ fún yín from lẹ́nu ọdún kan, from 2 to 187, epo ti di 1,000 litres. Kò tí ì pọ̀dún kan o. Next month tá a máa wẹ̀ ló máa pọ́dún kan o. Níbo là ń lọ? À ń pariwo ẹjẹ́ agbára wa lẹ̀, ọ̀nà àbáyọ, ọ̀nà àbáyọ. Wọn ní náírà o. Ẹ̀yin ará bíbá yìí, ó ṣe wá jẹ́gbà tí Yorùbá kédo, tí Yorùbá fẹ́ di ààrẹ ẹ̀ ní, tí Yorùbá fẹ́ di ààrẹ lẹ́wọ́n ń kẹ́yìn síta. Ọ̀pọ̀ tẹ̀ sọ fún wa wípé Tinubu ló máa jẹ́ Yorùbá àkọ́kọ́. Ọbásanjọ́ yìí ṣe Yorùbá. Tinubu ló máa jẹ́ Yorùbá àkọ́kọ́ tó máa di ààrẹ orílẹ̀-èdè now. Àtìlẹ́ni nímùsàn ṣe àti mú dídùn, torí Yorùbá ní pé àìlẹ́ni nímùsàn ká mú kíkan. Àtìlẹ́ni nímùsàn báyìí ṣe àti mú dídùn. Ìjà kọ́. Àánú ọ̀pọ̀lọpọ̀ nínú wa ṣe mí, àánú ara mi ṣe mí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, torí pé tẹ́lẹ̀ṣẹ̀ bá ń jìyà, olódodo á máa pinnu ẹ̀. Tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo á máa pinnu ẹ̀. Àwọn tó dẹ̀ wà l'Amẹ́ríkà, tó wà ní London, tó wà ní outside country, àánú wọn tún ṣe mí náà, torí wọ́n ń pariwo. Wọ́n mọ̀ pé gbèsè arọ tí ò lẹ́sẹ̀ ní ọrùn ẹlẹ́sẹ̀ méjì ló ń da sí. Arọ tí ò lẹ́sẹ̀, tí ò lè rìn, ẹni tó lẹ́sẹ̀ méjèèjì ló máa gbé pọ̀n. Wọ́n mọ̀ làwọn fẹ́ pariwo pé tó bá rọ àwọn tó wà nílé lọ́rùn, wọ́n á rójú ráàyè ṣe títí wọn níbi tó wà lọ́hùn. Èrè tí tó fi pariwo nìyẹn. Bàbá mi kan sọ̀rọ̀ kan fún mi ní ìjẹta. Ó ní proud all over the world, all over the world. Ó ní àwọn ẹ̀yà tó travel jù ní Yorùbá. Ó ní àwọn ẹ̀yà tí ò dẹ̀ yẹ kó travel ní Yorùbá. Mo ní kò yé mi sà. Ó ní ikú bọ́mọ rìn, ọmọ òfúnra lọ̀rọ̀ Nàìjíríà sí Yorùbá. Ikú ń bọ́mọ rìn, ọmọ òfúnra. Ó ní àwọn tó fura pé ikú rèé, wọn ò ní rí ògo wọn lò. Oníkálukú tẹ̀sán di jápá, wọ́n já bí wèrè, puam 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 puam. Ó ní ìlú tí ò yẹ kó travel jù tó ń sọ ni pé ìlú Yorùbá ni. Ó nítorí gbogbo ohun tẹ́nìyàn fi ṣe ọba, tẹ́nìyàn lè fi dúró gẹ́gẹ́ bí ọba, lọ́lọ́run ọba mi yọ̀ǹda fún ìran Yorùbá. Ẹ wá wò wá lóde, ẹ wá wò wá lóde. Yonka Global Media, bàbá mi, yóò dára fún yín. Praise Adébáyọ̀ Ṣítù, ẹ rí àánú gbà. Ẹ ṣé bàbá mi, wọ́n ti fi lẹ̀kẹ̀ sídìí ọmọ títí wọn. Ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ káfí lẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, ìdí tí yọjò náà ìlẹ̀kẹ̀ ti jábọ́. How market alẹ́ ni ní mo sàn, àbí bẹ́ẹ̀ kọ́? Àwa mú Tó bá tẹ̀ jẹ́ ní tó kan tó korò, tó korò bí ìjogbo, ó korò ju jogbo lọ. Adẹ̀ké Nàìjíríà ṣe bí ìsinmi fún Yorùbá. Apariwo Nàìjíríà ṣe bí ìsinmi fún Yorùbá. Apariwo ìgbèkùn ayé òun àtọ̀run ní Nàìjíríà jẹ́ nínú Yorùbá. Apariwo tá a bá sì wà nínú Nàìjíríà, let us forget it. Àwọn bàbá wa ìgbà ni sọ wípé ogun tó jani jù ní ogun fìkanrọ́ kan, ogun náà kàtàkì mi ò tó wọlé, pé irú ayé ẹni bẹ́ẹ̀ ò lè tẹ̀síwájú. Ogun tí Nàìjíríà fi ja Yorùbá nìyẹn, ogun fìkanrọ́ kan, ogun náà kàtàkì mi ò tó wọlé. So computer, you are welcome. Apariwo ẹ fà àwọn Afẹ́nifẹ́re lẹ̀, ẹ fà àwọn Afẹ́nifẹ́re lẹ̀. Diari Awólọ́wọ̀, Awólọ́wọ̀, Awólọ́wọ̀ did not have bitter, bitter, bitter plan for the Yorubas. Mo ti sọ fún yín tipẹ́, láti 2022 ni mo ti sọ bẹ́ẹ̀ pé nígbà tí bàbá Abraham Adesanya ti lọ, l'Afẹ́nifẹ́re ti kú. Fáìlì Afẹ́nifẹ́re, fáìlì Afẹ́nifẹ́re, bàbá Abraham Adesanya ó ti gbé dání lọ sọ́run, ó fẹ́ lọ gbé fún Awólọ́wọ̀ pé ibi tó ń ba dére kò gbélẹ̀. Láti gbà yẹn ni Afẹ́nifẹ́re ti kú. Tẹ́ bá dẹ̀ wò ó, nígbà tí bàbá Abraham Adesanya ti kú l'Afẹ́nifẹ́re ti kú sí méjì. Àwọn kan tẹ̀lé Tinubu lọ, àwọn kan dúró, wọ́n tẹ̀lé Ìgbò lọ. A gbọ́ rí pé Ohanaeze sọ̀rọ̀ tó fẹ́ bọ̀ Yorùbá rí. Bàbá kan sọ fún mi pé ogun kékeré la ṣì jà, ogun Ìgbò ṣì wà níwájú wa, ṣùgbọ́n àwọn Afẹ́nifẹ́re orí kan jẹ ilé ìtafẹ́ jẹ kán máa lọ ni. Irú wọn lẹ máa gbọ́ pé ìjà Yorùbá ò ṣeé gbé. Irú wọn lẹ máa gbọ́ pé Yorùbá ò ṣe é nu ẹnu fún. Àwọn ló fi sí Gani Adams lẹ́nu, ọmọ burúkú wèrè yẹ. Àwọn ló gbé Gani Adams lẹ́yìn. Wọ́n rò pé báwọn ṣe ń ṣe kí lẹ ti pè restructuring, tó bá fẹ́ dogun, Gani á lè kó àwọn OPC ẹ̀ jáde síta. Ẹ rí i pé ariwo restructuring, restructuring náà ni Gani ń pariwo. Wọn ò ní ìmísí rere fún ìran Yorùbá. Àgbà òsín ní ìlú, ìlú bàjẹ́. That is why ibi tí 85% of Yorùbá rí pé ilé ìgbádùn wa ni, níbi tó ọkàn wa ti máa balẹ̀, tí àwọn náà mọ̀ wípé we the Yorùbá, we are not a Nigeria, àìṣeyọ kan. Tipátipá náà fi sọ àwọn bàbá wa papọ̀ ńgbà yẹn lọ́hùn. Wọ́n mọ̀ wípé tí Yorùbá bá dá dúró. Let me give you one example. Why you see the Afẹ́nifẹ́re tí wọ́n fi support orílẹ̀-èdè Yorùbá, àjẹbánu tí wọ́n jẹ nínú Nàìjíríà, wọn ò ní rí jẹ mọ́. Àjẹbánu tí wọ́n jẹ nínú Nàìjíríà, wọn ò ní rí jẹ mọ́. At age of 90 years, wọ́n ṣe ń parade ara wọn lórí corridor governor for brown envelope. Wọ́n máa gbọ́, "Ah, excellency, mi ìrọ́wọ́ yín lóṣù tó kọjá yẹn náà ń dádì à." Wọ́n tẹ̀lé gómìnà kan gbà yẹn lọ́dá ní ẹja máa tọ́jú àwọn bàbá wa. Let me give you one example. Nígbà tí Fáyọ̀ṣe dé, the Afẹ́nifẹ́re, they are the one that corrupt Fáyọ̀ṣe, tó sọ Fáyọ̀ṣe dìdàkudà tó dà lẹ́ni. The Afẹ́nifẹ́re, Fáyọ̀ṣe ò mọ̀ mí o, Fáyọ̀ṣe ò mọ̀ mí, but the Afẹ́nifẹ́re corrupt the Fáyọ̀ṣe. First ten of Fáyọ̀ṣe ló jẹ́ kékìtì ó mọ̀ pé owó ń bẹ nídìí òṣèlú. Ẹ má jẹ́ kó gba yín mọ́, torí ńgbà tàdébáyọ̀ wà ń bẹ̀rẹ̀, ìṣirò allocation ni a ní kò sówó. Ìṣirò allocation ni ó dẹ̀ ń gbowó lọ́wọ́ ìjọba. Òun àti bàbá ẹ̀ àtìdílé ń ná, kò síṣẹ́ kankan tó ṣe lẹ́kìtì. Ìṣirò allocation, ìṣirò allocation. Fáyọ̀ṣe ló bẹ̀rẹ̀ sí pariwo síta pé there's nothing like ìṣirò allocation. Nígbà tó dé, ó rí àwọn àgbààgbà Afẹ́nifẹ́re yẹn gẹ́gẹ́ bí wọ́n fẹ́ ṣe níbi tí wọn ò jẹ sí.
Wọ́n fẹ́ jẹ níbi tí wọ́n ò ṣe sí. Ó ṣiṣẹ́ lọ ràì ràì. Ìgbà yẹn lẹ máa rí wípé Fáyọ̀ṣe ibi tí ò sọnà á lọ́nà á la ọ̀nà mbẹ̀. Tó bá gbéṣẹ́ fún contractor kan, tó gbéṣẹ́ fẹ́ nìkan, tó gbéṣẹ́ tí ò bá ti pé àgbàṣẹ́ padà, ó wá bẹ́ẹ̀ sí tẹ àwọn Afẹ́nifẹ́re yẹn lójú. Tó bá sọ̀rọ̀ sí alóhùn òfẹ́, bó ṣe ń tẹ àwọn Afẹ́nifẹ́re lójú ló ń tẹ àwọn ọba lójú. Ṣé mọ̀ pé wọ́n jọ parí tẹ́nà yẹn? Nígbà tó lórí ọ̀fẹ́ àti padà dé, ṣe ló ń ṣe àwọn Afẹ́nifẹ́re àtàwọn ọba yẹn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ bí ẹyin. Ká má ìbéèrè ni ó ti fún wọn. Ká má ìbéèrè ó ti fún wọn. Bíríìjì tó ṣe ládé, ó léye táwọn ọba tó gbà lórí ẹ̀, ó léye táwọn Afẹ́nifẹ́re tó gbà lórí ẹ̀. They are not for us. Afẹ́nifẹ́re, afẹ́nifẹ́bi ni wọ́n. Wọ́n ń ṣọmọ Awólọ́wọ̀ torí di wọn ò ní vision Awólọ́wọ̀ lórí. Vision tí Awólọ́wọ̀ ní fún ìran Yorùbá, wọn ò ní. Mo máa ń sọ dáadáa wípé Buhari ọmọ ọkọ ni. The Fulani, they are ọmọ ọkọ. Ẹni èrè ìdí project bàbá wọn Danfodio, wọ́n gbé dání, wọn ò yẹ kúrò lórí ẹ̀. Òun náà ń ṣiṣẹ́ lé lórí bí wọ́n ṣe máa conquer ilẹ̀ Yorùbá tí a whole Nigeria will become their own land. Wọ́n ti kà nínú ìwé bàbá wọn Danfodio. Òun náà ṣiṣẹ́ lé lórí every blessed day under the umbrella Bọ́lá Ahmed Tinubu. Fúlàní ṣe ìpọmọ Yorùbá, wọ́n ṣe attack àwọn villages wa because torí wọ́n ti rí kà pé any city, any town, any village tí ẹ bá ti wọ bẹ̀, make sure you conquer them and take over. Àwọn títí wọ́n ń ṣiṣẹ́ lérí agenda tí bàbá wọn Danfodio tó gbélẹ̀. Àwọn títí wa ń bí báyìí, agenda bàbá Awólọ́wọ̀ to defend the Yoruba people, to make the Yoruba people be a number one all over the world, wọ́n ti dànù pé kí ló kàn wá pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá? Àní káwa ti kú jíìpù ìgbàlódé, ká dẹ̀ kọ́lé tó dáa, ká máa lọ sí Amẹ́ríkà bẹ́ẹ̀ ní lọ sóko, bẹ́ẹ̀ ní lọ sóko. Lóṣooṣù kan lọ́ máa ṣiṣẹ́ check up ní Amẹ́ríkà, ní London. A rí nínú àwọn Afẹ́nifẹ́re yẹ ní àdúgbò tó kọ́lé sí tí ò ní ná fódìdí ọdún 4 o. Kò kàn wọ́n o, kò kàn wọ́n. Gómìnà dẹ̀gbé, ó dẹ̀gbé Mikano generator wá, ó dẹ̀gbá iná ń dátà nílé títí ẹ̀. Àwọn ará àdúgbò wà nínú òkùnkùn. Ó dẹ̀ ń pera rẹ̀ ní Afẹ́nifẹ́re. Afẹ́nifẹ́bi ni yín sà. Bàbá Fáṣọ̀rántì, bẹ́ẹ̀ pẹ́ láyé, ẹ lè lo ọdún 10 sí mọ́. Kí lẹ fẹ́ fi jábọ̀ f'Awólọ́wọ̀? Awólọ́wọ̀ gan ti mọ̀ pọ́ máa lè níyín. Bàbá odò bàbá mi kan sọ fún mi lánàá ní, "Don't expect anything good from Olúfọláyè. Don't expect anything good from Olúfọláyè." Ó ní mo ti gbàgbé nígbà ayé Babangida ni. He was a minister of finance. Òun ló gbé SAP síta. Ó ní, "Don't expect any good for them." Mo ní Yorùbá má ṣe nǹkan o. Kí ló dé tí àwọn ọmọ Awólọ́wọ̀ tó wá ya pòkì lẹ́yìn Awólọ́wọ̀? Wọ́n ṣojú Awólọ́wọ̀, they refuse to ṣe ẹ̀yìn Awólọ́wọ̀. Ọlọ́run máa dà fún yín, ẹ̀yin bàbá tẹ́ pera yín ní Afẹ́nifẹ́re yìí, tí ẹ dẹ̀ mọ̀ pé ikú gbé Yorùbá hánu, tẹ́ ṣe bí pé ẹ̀ rí. Ọlọ́run máa dà fún yín. And I say it, be a president did not solve the problem of the Yoruba land. Kọ́mọ wa kó jẹ́ ààrẹ, kó jẹ́ gbákejì ààrẹ, kó jẹ́ senate president, kó jẹ́ speaker of the House of Rep under the Nigeria government, kò solve problem wa. Ẹ jẹ́ a máa lọ. Ẹ̀yin bàbá ẹni no, ikú gbígbóná ni gbogbo yín máa kú o. Èpè kọ́, torí ilẹ̀ Yorùbá máa mú yín. Wèrè kan ló ní jọ̀wọ́n náà, ó ní ẹni mọ́darí kan, mọ́darí kan ò lè ṣiṣẹ́, torí ẹ ti dalẹ̀ Yorùbá, ẹ ti bá ilẹ̀ Yorùbá jẹ́, ẹ ti bá ilẹ̀ Yorùbá mu, ẹ dalẹ̀ Yorùbá, ẹ da ẹ da ẹ da alájọbí. Bẹ́ẹ̀ ni Yorùbá ní èpè ní pọlè, Ilẹ̀ dídà ní dọ̀rẹ́. Ó ní alájọbí nípa iye kan tó bá ṣe bí ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ ti da alájọbí, ẹ ti dalẹ̀ ọ̀rẹ́, ẹ ti jalè. Èpè wa ló máa pa yín ní lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Àti Dúpẹ́ Onítìrí tẹ́ ẹran wá, you will never see them. The Afẹ́nifẹ́re can condemn. Are you listening to me? The Afẹ́nifẹ́re can condemn Baba Akintoye, Olóyè Chief Sunday Igboho, but they did not condemn Dúpẹ́ Onítìrí. Torí pé ní iṣẹ́ wọn ni. Torí pé iṣẹ́ tọ́nà Dúpẹ́ Onítìrí sí àárín wa ní Dúpẹ́ Onítìrí ń jẹ́. You're welcome. Ṣé ìyá mi ni Táíwò Rájí? Torí wípé iṣẹ́ tí wọ́n rán Dúpẹ́ Onítìrí ló ń jẹ́ láàrin wa. Wọ́n lè condemn later pé we are not among of the people that clamoring for the Yoruba nation. We did not support Akintoye and Chief Sunday and Sunday Igboho. But wọ́n ò lè condemn Dúpẹ́ Onítìrí torí pé àwọn ló rán kó lè máa destabilize iṣẹ́ tí bàbá Akíntóyè bá ṣe àtolóyè Ìgbòho. Let me give you one example. Àwọn kan ní pé adákẹ́ àṣẹ rally, àṣẹ rally mọ́, rally yẹn níjọ àgbáyé dẹ̀ fọwọ́ sí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bọ̀dí tá ò bá fúra, omi máa tẹ̀yìn wọ̀gbí lẹ́nu. Ẹ má bá mi love, ẹ má bá mi like ẹ̀. Ó ń já wọn jẹ, ó dẹ̀ máa já wọn jẹ kú ni. Rally ta lọ ṣe ní interchange. We go there to have our own rally jẹ́jẹ́. Ládébẹ̀ làwọn kan gbé flag síta pé they are reclaim mi. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, bàbá Èkìtì, wọ́n pe máa kan ní ọmọ ọlálẹ́kọ̀ọ́. Àwa lábẹ́ tí ń lé àwọn ọmọ onírò Onítìrí kò láàrin wa pé we don't want to see you here. Náà ni àṣebí kan lájọ ṣe àjọṣe kan. Ẹ̀yin fẹ́ reclaim ni, àmọ́ tẹ fẹ́ reclaim, àwa fẹ́ ṣe rally ni kágbáyé lè mọ̀ pé Nàìjíríà ti sú wa. Ẹ̀yin lẹ́yìn tí kò nu Nàìjíríà, ẹ̀yin ti gbàjọba, àwa ò dẹ̀ ti gbàjọba, so stay away for us. Tábà tún ní agbé rally jáde náà, àwọn wèrè tó ń lọ ń gba secretariat sí, tó lọ gba radio station yìí, wọ́n á tún darapọ̀ mọ́ wa. Tábà wá mú àwọn ènìyàn wá níwọ̀n ò sọ pé Akíntóyè, Sunday Ìgbòho ló rán wọn káàkiri. That is why ni mo fi sọ pé ẹjẹ́ kókù mọ̀ àti pọ́npọ́, ẹni níbọn, ẹni ní ọkọ̀, ẹni ní àáké, káṣá Dúpẹ́ Onítìrí pa láàrin wa. Èpò ní Dúpẹ́ Onítìrí agbẹ́dọ̀ tú. Iṣẹ́ tí àwọn Afẹ́nifẹ́re àti Gani Adams rán wá sáàrin wa ló ń jẹ́ lọ́wọ́lọ́wọ́. Iṣẹ́ tí wọ́n rán ló ń jẹ́ lọ́wọ́lọ́wọ́. Nígbà tá a tún kò ní interchange, ó di Ọ̀yọ́. Aláfẹ́ lọ kí Aláàfin Ọ̀yọ́ ò tí kú ń gbà yẹn lọ́hùn. Aláfẹ́ lọ kí Aláàfin Ọ̀yọ́. Ìmúra gbogbo wa ni wípé rally Ọ̀yọ́ yẹ kì í ní kò ní jẹ́ ọjọ́ kan pé tá a bá ti ṣe rally tán ní ọwọ́ alẹ́, àwa bì kan sùn sí. Tó bá tún dàárọ̀ kùtù, àwa níwájú palace bàbá wa. Ẹni bàbá máa lé wa ní palace. Mo yà wá sọ wípé àlẹ́ tó sílé bàbá wa ní Ọ̀yọ́ ni. That is our plan. Everybody ti múra àti gbáradì. That the day one, nígbà tá a máa débẹ̀, àwọn ọmọ Dúpẹ́ Onítìrí tún dé. They want to reclaim. Kí lẹ̀ ń reclaim, ẹ̀yin people yìí? Ibẹ̀ làwọn àgbààgbà ti forí korí pé àwọn arábìnrin máa dá wàhálà lẹ̀ o. Kí náà reclaim? Òun lọ everybody fi padà sílé. Iṣẹ́ tán dẹ̀ rán Dúpẹ́ Onítìrí nìyẹn. Go there, disciplinize wọn. Má jẹ́ kí wọ́n rójú ráyè ṣe tó fẹ́ ṣe. Má jẹ́ kí wọ́n rójú ráyè ṣe ohun tó fẹ́ ṣe. This time around, agbẹ́dọ̀ yọkùmọ̀ yọ pọ́npọ́ ká gbẹ̀mí Dúpẹ́ Onítìrí. Kí tá a bá gbẹ̀mí Dúpẹ́ Onítìrí, àwọn ṣàpàyàn ẹni yára lògùn gbè ni. Dúpẹ́ Onítìrí fẹ́ bà nǹkan tó dáa jẹ́ ni. Ó ń bọjọ́ ọ̀la wa jẹ́, both spiritual and physical. Àwọn 29 ládájọ́ ní ká máa ṣe fàájì nínú ẹ̀wọ̀n fódìdí oṣù 4, fódìdí oṣù 4. Ó di àrá oṣù kẹrin la wà yàbí, ó di àrá ní oṣù kẹjọ, oṣù kẹsànán kó tó fojú kan ìta. Bóyá wọn á gba bail wọn o, wọn lórí ọ̀fẹ́ àti gba bail wọn o, bóyá wọn á tún padà sínú ẹ̀wọ̀n ni o. Now Ta ló fẹ́ gba bail wọn? Dúpẹ́ Onítìrí ti kó wọn síbi tó fẹ́ kán wà, ó ti sá lọ. Ìjìnlẹ̀ ò yọjú. Black Lion ò rí, kò rí anybody. Ta ló mọ ibi tí ìjọba Adélé wà? Níbo lọ́fíìsì wọ́n wà? Wọ́n wá dà yín rú ni. Dúpẹ́ Onítìrí wá dà yín lágbo dànù ni. Agbẹ́dúpẹ́ Onítìrí kalẹ̀ láti under àwọn Afẹ́nifẹ́bi, under the Fáṣọrántì, láti wá dà yín lágbónú, under the Pa Adébánjọ, láti wá da ìran Yorùbá lágbónú. Ǹjẹ́ gbọ́ kí gọ́ọ̀mẹ̀ntì sọ̀rọ̀ nípa ẹ̀? The only Ọ̀yọ́ State government nìkan ló declare wanted. Federal government to declare wanted because lára irinṣẹ́ wọn ni. Àìlẹ́ni ní mo sàkámù kíkan. Kí ló dé tí Yorùbá lẹ́ni ní mo sàn tó mú kíkorò tó korò jújógbó lọ? A wí fún wa, àwọn àgbà kan wà, ojú wọn tó jì sínú, wọ́n fi ń ríran ọ̀làálẹ̀ ni. Òun làwọn kan sọ di wòlíì támásà kabra kadabra kakakakakakaka rekorokoro kokokokoko mẹmẹmẹmẹmẹmẹmẹmẹ. Báyìí lolúwa wí, Olúwa ò wí kankan, ẹ̀bùn ní. Ọlọ́run gan ò mọ nọ́mbà wọn, Ọlọ́run àwọn gan ò ní nọ́mbà Ọlọ́run, ẹ̀bùn ní. Àwọn bíi wòlíì kọ. Àwọn bàbá wa tó ti ríran ọ̀làlẹ̀ pé ẹ jẹ́ á dìde, ohun tí àwọn rí tó ń bọ̀ yìí ó máa le díẹ̀, ara wa ò ní gbé ẹnìkan mórí wa kan mọ́rùn wá. Ìgbòho pariwo, ó sọ nínú program ẹ̀ kan, ó ní tó bá yá, bóyá òun ti kú ni, tó ń bóyá òun wà láyé ni, ó ní ọmọ Yorùbá wa máa yin òun. Ìgbòho ò ní kúkú gbígbóná, wàá lu àwọn ọ̀tá ẹ̀ mọ́gbà lójú ayé ẹ̀ náà máa sọ pé Sunday Ìgbòho dẹ̀ sọ bẹ́ẹ̀ o, àbámọ̀ ká ti tẹ̀lé Sunday Ìgbòho. Àbámọ̀ ni Yorùbá ló máa ń gbẹ̀yìn ọ̀rọ̀. Ìgbòho ò ní kú kékeré, ò ní kú kékeré. Ẹni bá ní kó o kú, wàá lò mọ́gbà, á ṣáájú ẹ̀ kú lójú ayé náà ni wọ́n máa sọ pé nígbà tọmọkùnrin dá pariwo ń gbà yẹn lọ́hùn, kámọ̀ ká ti tẹ̀lé, torí pé àwọn ní ojú inú, kì í ṣe ojú mọ́kànlógún tẹ́mi àtẹ̀yìnjọ́ ń lò yìí. Wọ́n ti rí n tó ń bọ̀ pé ẹ̀ bá já tètè gbára wa kó nínú ìgbèkùn ẹni rárá. Tó lóṣèlú bá tún kó 20 20 20 20 20,000 síta, ẹ̀ tún bẹ́ẹ̀ mọ́. APC ni mí, PDP ni mí, Labour ni mí, tó bá tún gba yín tán, ẹ̀ tún máa kàn, ayé yín á tún bàjẹ́, ayé yín á tún ṣe kí ni, á tún bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Ọmọ Yorùbá, ẹ jí lójú oorun. Ẹni a bá wí fún ọbàjọ́ gbọ́ ni. Yorùbá ní orí ọ̀kẹ́rẹ́ kókókó láwò. Kí ló dé tá a fi lọ́ òwe yẹ mọ́ Yorùbá mọ́ ọ̀kẹ́rẹ́ lọ́rùn? Ìyá ọ̀kẹ́rẹ́ ló sọ wípé kó má rera sọlọ́dẹ, torí ìyá ọ̀kẹ́rẹ́ ti mọ ìdájọ́ tí ń bẹ lọ́wọ́ ọlọ́dẹ, ṣùgbọ́n ọmọ ọ̀kẹ́rẹ́ ò mọ̀. Ọmọ ọ̀kẹ́rẹ́ ló tasẹ̀ àgẹ̀rẹ̀ sí ọlọ́dẹ, lọ́dẹ bá mú ẹ̀ẹ́dẹ̀mú kó tọ́lọ́dẹ bá mú ọ̀kẹ́rẹ́ tán, wọ́n á láyà, wọ́n á láti iná kan tó fi sínú àwọ̀ ọbẹ̀. Láyé àtijọ́, táwọn bàbá wa bá fẹ́ mú orí ọ̀kẹ́rẹ́ ní àwò, tó má ti mú, àwọn á fi lu etí àwọ̀, á dún kókókókó náà fi máa sọ pé orí ọ̀kẹ́rẹ́ kókókó láwò. Àìgbọràn ni tí ṣekú pọ̀ lọ́dẹ ìjọ́un àná. Àìgbọràn, ẹ wo ibi tó bá ìran Yorùbá dé. Ó ìgbà ni kò tí ì bàjẹ́. The only way out, Yorùbá nation. We must have our own nation. We must stand as a nation, not Democratic Republic to the dry nation to Dúpẹ́ Onítìrí o. It's fake, fake, authentically fake. We must have a genuine nation governed by Yoruba people, by the Yorubas, that we develop the Yoruba, tó máa mú ìgbé ayé ìrọ̀rùn wá bá èmi àti ìwọ, tọkàn wa máa balẹ̀, that we can say, ká jí láàárọ̀ kùtùkù ní "God bless the Yorubas." Wọ́n lè kán gbé ọ̀bẹ sí i lọ́rùn, kán ní kí n sọ pé "God bless orílẹ̀-èdè táwa ẹ̀ máa ń láyé."
A nation that deny me my right. Ọmọ Yorùbá, ẹ jí, ó tó àkókò fún wa láti lọ. Yorùbá wípé tí bàtà bá ti ń dún lákọlábo, ó ń ṣe tán àti ìyá ni. Kí Nàìjíríà tó yalé wa lórí, ẹ jẹ́ ká pack ara wa out of it. We did not belong to this country. We did not belong to this country. Orílẹ̀-èdè ara òrókun, ara òródìyẹ, orílẹ̀-èdè fìkanrọ̀ kan, orílẹ̀-èdè tí bàbá ò rí aya, tí aya ò rí ọmọ, orílẹ̀-èdè tó jẹ́ pé tẹ́ ò bá ti ní èèyàn l'Amẹ́ríkà, ní London, ní Canada, you are in trouble. You are in trouble. Tí ò bá jẹ́ pé àwọn ènìyàn wa tó wà l'Amẹ́ríkà, tó wà ní London, ọ̀pọ̀lọpọ̀ òkú ní ìbá ti wà lẹ́gbẹ̀ẹ́ títì. Àwọn lọ́lọ́run ń lò, àwọn ló dẹ̀ ń bá wa sọ̀rọ̀ pé let us get out. This country is, we did not belong to this country. Nàìjíríà yìí ṣe bí ìrọ̀rùn fún wa, ilé ìkorò ní, ilé ẹkún, ilé òṣì ní, ìgbèkùn ní Nàìjíríà. Ẹ já padà sí orísun wa, ẹ já padà. Àjọra wa in everything, àjọra wa. Yorùbá ò lè bọ́ ọmọ mẹ́ta, but àwọn wọ́n á gbowó ní local government, wọ́n á gbowó ní state, wọ́n á gbowó ní federal. Mo ti sọ fún yín, president is not this, is not our problem. President be a Yoruba man, a president is not the solution. The solution is to get out and have our own nation. Let us have our own nation. Àwọn Yorùbá kan, àwọn Fúlàní kan fi wá gbá, wọ́n fi wá gbá game ni. Tẹ́ bá sọ fún àwọn Yorùbá, àwọn Fúlàní pé ẹranko ni wọ́n, wọ́n á ní Yorùbá ní grass táwọn ń jẹ. Ṣé ó dìgbà tá bá tà wá fún Fúlàní tán? Mo gbọ́ pé wọ́n ní supermarket kan wà ní Èkó, wọ́n bí ọmọ Yorùbá kan kó lọ́bẹ̀. Ṣé ó dìgbà tá bá tà wá, tí Fúlàní gba tiẹ̀, tí Fúlàní, tí China gba tiẹ̀ lọ́wọ́ wa? Yorùbá, let us wake up. We need our nation. Ìpinnu àwọn forefather wa kọ́ leléyìí. Ọlọ́run tó dẹ̀ dá wa ò dá wa ká wá jìyà. Yorùbá, ẹ jẹ́ á jí lójú oorun wa o, ẹ jẹ́ á jí lójú oorun wa o, torí ẹni àìwò kì í wòran o. Òwe pé àìlẹ́ni ní mọ̀sán kámú kíkan yẹ, òun lẹ́ ń wò tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí. Alẹ́ni ní mọ̀sán now, àámú kíkorò. Ó lè má wù Bọ́lá Ahmed Tinubu, but nínú condition tó bára yẹ, he have no power. Let us wake up and have our own nation. God bless you. Ẹ má gbàgbé cap Májàsọ́lá tá a fẹ́ ṣe, Májàsọ́lá wa. Mo ti rí ìrànlọ́wọ́ lọ́wọ́ àwọn ìyá wa, àwọn bàbá wa tó ti ń send owó díẹ̀díẹ̀. Ẹ jọ̀ọ́, you can be part of it. Ká ṣe cap yẹ kó pọ̀. Lára àwọn tá a máa fi jáde síta nìyẹn, tá a máa fi ṣe rally wa wípé olóore wa ni Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Àì máa jáde, àì máa polongo pé we don't want Nigeria anymore, we are not part of Nigeria anymore. God bless you. Ẹ ṣé o.